3rd of March 2024, Dr. Kemi Olunloyo for Kemi Talks. Ètò Kemi Talks tí mo fẹ́ sọ̀rọ̀ nípa Mercy Atang, Queen Mercy Atang àti Lord Lamba. Queen Mercy Atang, BB Naija ló ti wá, okay, meaning pé ó fẹ́ famous, ó dẹ̀ fẹ́ rich. Anybody tó bá lọ sórí Big Brother Naija wants fame and they want to be rich. So there's an aspect of low self-esteem there. It's the same thing pẹ̀lú àwọn tó máa lọ sí beauty pageants, tó fẹ́ di beauty queen. They have low self-esteem. So wọ́n láti prove to somebody that, oh, we're beautiful, we're fine, yeah, we're swimsuit. All these things have association with low self-esteem. Now, Sisi tèmi ń wò yìí, ó ń fẹ́ one man ní 2016. I am King David. Wọ́n post sórí Instagram. Kí náà post ní 2016 about last night. Gbà tó bẹ̀rẹ̀ ṣe fẹ́ra wọn. About last night, so ẹ̀sùn pọ̀ and everything. Ìwọ ni new girlfriend, gbogbo yẹn. Bí life ẹ̀ ṣe rí ní 2016 nìyẹn kó tó lọ sí BB Naija or anything else. At the end of the day, women make this mistake, young women. Ẹ̀yin tẹ́ bá bí ọmọ obìnrin, ẹ bá wọn sọ̀rọ̀, mistake tó máa ń ṣe ni. Òun fẹ́yàn tó wà ní school, ó ti di biochemist tàbí medical, one big title ṣá. I don't know whether it's a doctorate, but he's a scientist basically now in the UK. At that time, students ni, it's like being a medical student or medical field student, not much to offer. Ó wá lọ sórí streets. Gbà tí BB Naija tán, ó wá meet àwọn street boys. Lord Lamba, comedian, ó lówó lọ́wọ́, ó nílé, ó ní Benz. Owó táwọn comedian gbé kiri ń sìn serious gan ni, and it's in dollars. TikTok, Facebook, YouTube. Èmi àti ọmọ mi a máa ń wo Lord Lamba gan, ó funny. I like skits ẹ̀. We're fans. Gbàtà wa lọ sí wedding Craze Clown, àpàdé ẹ̀, a dẹ̀ snap, mo ti post picture fún yín. Nígbà tó wá fẹ́ Lord Lamba tán, ó lóyún, ó ṣe photoshoot, ó foyún ẹ̀ hàn, bò kò sọ ẹni tó ń bímọ fún. Because wọ́n ní agreements, ẹnìkan kò gbọ́dọ̀ announce the father of the baby. Agreement wọn ní nìyẹn, and it's their privacy. So ẹ̀yin lè sọ pé bọ̀bọ́ yẹn wá acknowledge ọmọ lọ́jọ́ tó decide láti get engaged. Kò ever disacknowledge ọmọ, ó mọ̀ pé ọmọ òun ni, kò ever refuse ọmọ, ó ń tọ́jú ọmọ. It's just that ọjọ́ yẹn ló post ọmọ yẹn for the first time. So you need to know the difference there. Now, at the end of the day, Lord Lamba ti sue Mercy Atang. Ó claim pé ó fọmọ́lẹ̀ lọ́dọ̀ nanny sẹ̀kú gbọ́mọ wá sọ́dọ̀ bàbá ẹ̀, ó lọ ṣe engagement ní London. Technically, ó yẹ kí Mercy gbé ọmọ ẹ̀ dání lọ London ní, bọ̀ kò gbọ́mọ yẹn dání, ó dẹ̀ gbọ́mọ fún bàbá. Bàbá dẹ̀ nígbà míì kò fún òun ní visitation, so ó gbé lọ court. Now, I don't know how Nigerian courts work, but American court, wọ́n máa fún wọn ní joint custody ní 6 months ní London, 6 months ní Nigeria. Nǹkan tí káwọn people yìí dẹ̀ ṣe nìyẹn, kan settle it out of court. However, the fact pé choose ọjọ́ yẹn láti announce ọmọ yẹn was a good move to me, because you ever deny ọmọ yẹn, ó kàn jẹ́ kó mọ̀ pé èmi ní bàbá ọmọ yìí ó hide nǹkan kan mọ́. So Mercy ń sìn wá fi Lord Lamba lẹ̀, ó sáré padà lọ bá old boyfriend, medical student, medical scientist. Ìyẹn ti ṣe tán, ó ti ń ṣiṣẹ́ full time. So Mercy fẹ́ gbàwé in London fast fast, ó dẹ̀ fẹ́ marry. So ó ń display marriage ẹ̀ all over àti engagement ẹ̀ all over social media now, so that by the time the British immigration máa fi come down, ó máa rí pé, yeah, it's a real union. Gbogbo àwọn nǹkan tó ń ṣe nìyẹn náà, ẹ mọ marketing immigration things. So at the end of the day, bàbá wọn ò fẹ́ kọ́ ọmọ lọ gbé lọ́dọ̀ wọn ní London. Kò lè control yẹn because judge máa fún wọn ní joint custody even in Nigeria. I'm just guessing that. But kò ever deny ọmọ ẹ̀ o. Nǹkan tó yẹ kó post on the very same day of the announcement is his own. Ó ní Mercy ti deny òní visitation, òun ò tí ì rà mọ́, òun ò tí ì ṣe lé, òun ò tí ì ṣe yẹn. So ó wà proud of ọmọ ẹ̀, jẹ́ kó mọ̀ pé Lord Lamba ló ń bímọ fún. Mercy obviously is not proud of Lord Lamba. Clearly you can see it. Ó ti lọ padà bá medical professional and husband to be, and this is what the girls do. Ẹ̀rí boy kan tó fine, tó fẹ́ take care of you, tó fẹ́ ṣe gbogbo ẹ̀, gbà tí ò bá ti lówó, ẹ̀ filẹ̀ lọ báwọn tó wà lórí street, ẹ̀ náà wọn tán.
Tó bá ti lówó, tó ti graduate, tó ti wà UK, ẹ̀hẹ́n, ẹ̀ wá gbà padà. So Mercy, you're going to lose this case, so be prepared for 6 months of visitation for your child, both of you 50-50. That's my opinion. Watch the video at the end of this video. It's very important. Thank you, Animated Psychology, because this is a mistake all over the world, not just Nigeria.
This is the biggest mistake women make and men take advantage of. Watching this will prevent you from doing something you will regret for the rest of your life. Taylor is a stunning and smart young woman who is happily in a relationship with Jake, being the catch that she has men after her left and right. The captain of the football team wants her, the finance bros are after her, she could have any successful and good-looking man that she wanted, but she chooses to stay with her boyfriend. She firmly believes that while he hasn't reached his full potential yet, he eventually will, and her good looks and smarts are enough for her to feel empowered and in control. Jake, on the other hand, is somewhat doubtful of his future success. He is a ghost amongst the other men at his job, and women hardly look his way. He is the recently graduated intern who is bossed around all day and barely makes enough to survive. Despite the heavy contrast in success, they both believe in what they have and love each other. They want to stay together for a long time. They both understand that he is reaching and she is settling. It is obvious that she is the catch and he is good for nothing. What they don't understand is that things will drastically change as the years go on. And that is the way men take advantage of women. The years have passed, and they now live together. They never committed to a marriage, but they got used to living together since she moved in long ago, so they just went with it. Living together led to having a baby, and their life is completely different now. After having a baby, Taylor put on some weight and lost some of her beauty. She is now older and people can tell. She gave up going to work since he convinced her his job was more important and she could live a comfortable life at home while he provided for the family. She has nothing going for her other than her relationship and her family. She can't even provide for herself financially, and she has no claim to his money since they are not married. Jake's life is also completely different. He is now the successful boss who yells at the interns and all the secretaries want. He bought the luxurious car he wanted and not the big car the family needed. He stays in shape and is now the older man with money all the younger women want. They both know that she is now the reacher and he is the settler. And since he knows he can get someone younger and better looking, he leaves her and their child. Despite Taylor waiting when she was at her peak, Jake is a man and men tend to be less romantic, leading to him leaving her with no assets to her name and nothing to build on while he runs away to a beach with the stunning 20-year-old from work. It is now too late for her to do anything, which is why it is important for women to work towards their future, despite how much a man promises them. It is common for men to convince women that they will provide and they should be spoiled, which seems sweet at first, but it's never a good idea to fully depend on someone who can leave at any time.